B'Olúwa rìn nínú ìmọ́lẹ̀
ọ̀rọ̀ rẹ̀, ọ̀nà wa yìí yóò ti mọ́lẹ̀ tó. Bàtà bá ń ṣe fẹ́rẹ̀, òun yóò máa bá wa gbé àti àwọn tó gbẹ́kẹ̀ wọn lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
Kò sóhun
tó lè dé lókè tàbí nílẹ̀ tó lè kọ́ agbára rẹ̀ lójú.
Rárá.
Iyèméjì, ẹ̀rù, ìbànújẹ́ ẹkún kò lè dúró bí àgbẹ́kẹ̀lé.
Kò lè
dúró bí àgbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé. Kò sí wàhálà mọ́ tàbí ìbànújẹ́, ó ti san gbogbo gbèsè wọ̀nyí. Kò sí àròkàn mọ́ tàbí ìfajúro, ṣùgbọ́n bùkún bàbá gbẹ́kẹ̀lé. Ṣàgbẹ́kẹ̀lé, ọ̀nà mìíràn kò sí láti láyọ̀ nínú Jésù ju pé ká gbẹ́kẹ̀lé.
A kò
lè fẹnu sọ bí ìfẹ́ rẹ̀ ti pọ̀ tó a ó fi fara
títí